Ó di dandan ká lé Pásítọ̀ Adégbóyèga padà sórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ UK ló sọ̀rọ̀. Ìròyìn kan tó ń jà ràìnràìn lórí ayélujára ti sọ wípé ìjọba UK ti fẹ́ lé pásítọ̀ àti olùdásílẹ̀ ìjọ Spark Nation kúrò lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì lórí ẹ̀sùn lílu jìbìtì. Ìwé ìròyìn ti Telegraph ló kọ́kọ́ fi ìròyìn náà léde wípé ìgbìmọ̀ ìgbẹ́jọ́ lórí báwọn ènìyàn ṣe ń wọ orílẹ̀-èdè UK àti bí wọ́n ṣe ń jáde dájọ́ pé kí Pásítọ̀ Adégbóyèga ní láti padà sí ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn náà sọ pé ìdájọ́ yìí wáyé lẹ́yìn tí ìwádìí fi hàn pé Pásítọ̀ Adégbóyèga ṣe owó ìjọ rẹ̀ kúmọkùmọ. Ìwé ìròyìn ti Telegraph tún sọ pé àlùfáà Adégbóyèga ti ń gbé lórílẹ̀-èdè UK láti ọdún 2005 tí ò tí gbàwé ìgbélùú, gẹ́gẹ́ bí àjọ náà ṣe sọ pé àlejò ló jẹ́ lórílẹ̀‐èdè náà. Ní ọdún 2019 ìròyìn sọ pé Adégbóyèga gbàyè lọ́wọ́ ìjọba lábẹ́ àjọ ECHR pé kí wọ́n fóun láǹfààní láti máa gbé orílẹ̀‐èdè UK lẹ́yìn tó ṣègbéyàwó pẹ̀lú ọmọbìnrin tó jẹ́ ọmọ bíbí ilẹ̀ Gẹ̀ẹ́sì. A gbọ́ wípé àjọ náà kọ́kọ́ yí ẹ̀bẹ̀ rẹ̀ dànù, ṣùgbọ́n tí ó pẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ìgbìmọ̀ ìgbẹ́jọ́ tó tún sọ wípé àwọn ọmọ ìjọ àlùfáà Adégbóyèga fẹ̀sùn kàn án wípé ó ń darí ìjọ náà bíi ti ẹgbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí ìròyìn tí Telegraph gbé síta, àwọn ọmọ ìjọ náà tẹ́lẹ̀ náà jẹ́rìí wípé níṣe ni ìjọ náà dàbí ti ìjọ ti ẹgbẹ́ òkùnkùn. Wọ́n ní pásítọ̀ náà máa ń gba owó lọ́wọ́ àwọn ọ̀dọ́, ó sì máa ń gbà wọ́n ní ìmọ̀ràn pé kí wọ́n ṣẹgbẹ́ òkùnkùn kí wọ́n lè rí owó dá ní ṣọ́ọ̀ṣì rẹ̀. Kódà wọ́n tún ní àwọn ọmọ ìjọ náà ń ya owó tàbí lílu jìbìtì àti títa ẹ̀jẹ̀ ara wọn kí wọ́n lè rí owó dá ní ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n àjọ tí ó ń gbógun ti bí àwọn ènìyàn ṣe ń gbé lórílẹ̀‐èdè UK lọ́nà àìtọ́ ti sọ wípé ó di dandan ká dá pásítọ̀ náà padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.